Yorùbá bọ̀, wọ́n ní ikú ò gbọ́dọ̀ pa ẹ̀tà lójúràn, àti pé iná tó bá dálẹ̀ jẹ́rẹ́ gúnugún, ẹyẹ míì ni wọ́n fi ń sun jẹ o. Ẹni tí í ṣe gbajúgbajà ọkọ òṣèré ilẹ̀ wa ní ìyẹn Mercy Johnson ní orí tí kò yọ lọ́wọ́ ikú òjijì. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe tẹ̀ wá lọ́wọ́, arákùnrin ọ̀hún tó jẹ́ gbajúgbajà olóṣèlú ní agbègbè Ishan ní ìpínlẹ̀ Edo, òun ni orí tí kò yọ lásìkò ìgbà tí àwọn kan gbìyànjú láti gbẹ̀mí rẹ̀. Arákùnrin ọ̀hún ni wọ́n ní ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Lásìkò ìgbà tí wọ́n ń ṣe nǹkan tí wọ́n ń pè ní ìpolongo ìbò, campaign, káàkiri ni wọ́n ní àwọn kan ṣàdédé ṣínà bóbólẹ̀ fún, ṣùgbọ́n ní àsìkò tí àwọn ọlọ́pàá ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn tó ń sáré gbé e kúrò ní àárín náà ní Ọlọ́run àti orí fi kó yọ lọ́wọ́ ikú òjijì ọ̀hún. Wọ́n ti wá ní eléyìí wáyé ní agbègbè ilé tó ń gbé gangan fúnra ẹ̀ ní ìpínlẹ̀ Edo, tí òun gangan fúnra ẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ ti wá wà ní ojú ní alákànfin sọ́rí báyìí. Kí Ọlọ́run kó máa ṣàánú fún wa. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.